Ilé-ẹjọ́ Májísíréètì Ìgbóṣeré tó wà lágbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti ju àwọn géńdé bíi mẹ́fà kan, wọ́n mà ti jù wọ́n sí ẹ̀wọ̀n di ìgbà tí wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú lórí bí wọ́n ṣe lu gbajúgbajà òṣèrébìnrin ní Tóyìn Abraham, ìyẹn táwọn èèyàn mọ̀ sí Tóyìn Aimakhu tẹ́lẹ̀, tó tún ń pè ní màmá rẹ̀, bí wọ́n ṣe lọ́ọ́ ṣe ayédèrú fíìmù ẹ̀, ìyẹn fíìmù Màláìkà tuntun tó ń tà wàràwàrà báyìí, bí wọ́n ṣe lọ́ọ́ ṣe ayédèrú ẹ̀ láti ba iṣẹ́ àti òògùn ọmọ ọlọ́mọ náà jẹ́, ṣùgbọ́n tí ọwọ́ tẹ̀ wọ́n tí wọ́n sì ti fojú ba ilé ẹjọ́ báyìí.
Àwọn géńdé tí wọ́n fẹ́ ṣe ayédèrú, ìyún pirate, tó fẹ́ piracy iṣẹ́ Màláìkà, fíìmù Màláìkà tí Tóyìn Aimakhu gbé jáde, àwọn ní Kẹ́hìndé Òsénì, Adékúnlé Ṣẹ́gun, Adébíyì Sodiq, Òsénì S. Àkànó, arábìnrin Agboola Motúnráyọ̀ àti arábìnrin Adébíyì Suliat. Àwọn ni wọ́n máa fẹ́ ṣiṣẹ́ bí yìí tó jẹ́ pé wọ́n fẹ́ lọ́ọ́ ṣe ayédèrú fíìmù Màláìkà tí Tóyìn Aimakhu tó fi ń gbayì, tó fi ń pawó lásìkò yìí,
ṣùgbọ́n tí ọwọ́ tẹ̀ wọ́n lágbègbè Àpápá ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí àwọn ọlọ́pàá alágbọ̀n tí wọ́n gbé wọn, ìyẹn àwọn ọlọ́pàá ní Zone 2 tí wọ́n gbé wọn tán, iná má ṣẹ̀ṣẹ̀ fojú wọn ba ilé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá ẹ̀. Ilé ẹjọ́ májísírèètì Ìgbóṣeré tó wà ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó ẹni wọ́n sì fojú wọn bá. Nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, onídàájọ́ E.O. Ògúnkànmí ó sún ọjọ́ ìgbẹ́jọ́ wọn síwájú di ọjọ́ 23 oṣù kejì tá a wà, ìyẹn the 23rd of February 2024. Bẹ́ẹ̀ ló fún ẹnìkọ̀ọ̀kan wọn ní bẹ́ẹ̀lì mílíọ̀nù 5 5 náírà pẹ̀lú onídùúró méjì, tí kan gbọ́dọ̀ jẹ́ mọ̀lẹ́bí wọn, tí kan tó gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba. Ṣùgbọ́n tí àwọn èèyàn sọ wípé bẹ́ẹ̀lì náà ó dáa gidigidi, ìyẹn pé ó lójú àwọn tó lè rí bẹ́ẹ̀lì náà san nínú àwọn afurasí náà, àti wípé ẹ̀kọ́ tí wọ́n yóò kọ́ nínú ọgbà ẹ̀wọ̀n di ọjọ́ 23 oṣù kejì tí ìgbẹ́jọ́ yóò wáyé yóò túbọ̀ kọ́ àwọn míì tó fẹ́ máa ṣe ayédèrú iṣẹ́ àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí ò jẹ́ kí wọ́n rí èrè lójú lórí iṣẹ́ tí wọ́n fòògùn àti owó wọn ṣe. Á túbọ̀ kọ́ wọn lẹ́kọ̀ọ́ láti yàgò fún ìwà burúkú tó tako òfin orílẹ̀-èdè náà.